Kọ́ríńtì kejì orí ìkeje. Nítorí náà, ẹ̀yin olùfẹ́, bí a ti ní ìlérí wọ̀nyí, ẹ jẹ́ kí a wẹ ara wa mọ́ kúrò nínú gbogbo ẹ̀gbin ti ara àti ti ẹ̀mí, kí a máa sọ ìwà mímọ́ di pípé ní ìbẹ̀rù Ọlọ́run. Ẹ gbà wá tọkàntọkàn, a kò fi ibi ṣe ẹnikẹ́ni, a kò ba ẹnikẹ́ni jẹ́, a kò rẹ́ ẹnikẹ́ni jẹ. Èmi kò sọ èyí láti dá yín lẹ́bi, nítorí mo ti wí ṣáájú pé ẹ̀yin wà lé ọkàn wa, kí a lè jùmọ̀ kú àti kí a lè jùmọ̀ wà láàyè. Mo ní ìgboyà ńlá láti bá yín sọ̀rọ̀, ìṣògo mi lórí yín pọ̀, mo kún fún ìtùnú, mo sì ń yọ̀ rékọjá nínú gbogbo ìpọ́njú wa. Nítorí pé nígbà tí àwa tilẹ̀ dé Makedonia, ara wa kò balẹ̀, ṣùgbọ́n à ń wàhálà wa níhà gbogbo, ìjà ń bẹ lóde, ẹ̀rù ń bẹ nínú. Ṣùgbọ́n ẹni tí ó ń tu àwọn onírẹ̀lẹ̀ nínú, àní Ọlọ́run, ó tù wá nínú nípa dídé Títù, kì í sì ṣe nípa dídé rẹ̀ nìkan, ṣùgbọ́n nípa ìtùnú náà pẹ̀lú tí ẹ ti tù ú nínú, nígbà tí ó ròyìn fún wa ìfẹ́ gbígbóná yín, ìbànújẹ́ yín àti ìtara yín fún mi. Bẹ́ẹ̀ ni mo sì túbọ̀ yọ̀, nítorí pé bí mo tilẹ̀ fi ìwé mú inú yín bàjẹ́, èmi kò kábàámọ̀, bí mo tilẹ̀ ti kábàámọ̀ rí, nítorí tí mo wòye pé ìwé mi mú yín banújẹ́, bí ó tilẹ̀ jẹ́ pé fún ìgbà díẹ̀. Èmi yọ̀ nísinsìnyí, kì í ṣe nítorí tí a mú inú yín bàjẹ́, ṣùgbọ́n nítorí tí a mú inú yín bàjẹ́ sí ìrònúpìwàdà, nítorí tí a mú inú yín bàjẹ́ bí ẹni ìwà bí Ọlọ́run, kí ẹ̀yin kí ó má ṣe tipasẹ̀ wa pàdánù lé ohunkóhun. Nítorí pé ìbànújẹ́ ẹni ìwà bí Ọlọ́run a máa ṣiṣẹ́ ìrònúpìwàdà sí ìgbàlà tí kì í mú àbámọ̀ wá, ṣùgbọ́n ìbànújẹ́ ti ayé a máa ṣiṣẹ́ ikú. Kíyèsi i, nítorí ohun kan náà yìí tí a mú yín banújẹ́ fún bí ẹni ìwà bí Ọlọ́run, ìṣọ́ra tí ó mú bá yín tìkára tó, ìjírẹ̀bẹ̀ yín ti tó, àní ìrunú, àní ìbẹ̀rù, àní ìfẹ́ gbígbóná, àní ìtara, àní ìgbẹ̀san nínú ohun gbogbo, ẹ ti farahàn pé ara yín mọ́ nínú ọ̀ràn náà. Nítorí náà, bí mo tilẹ̀ ti kọ̀wé sí yín, èmi kò kọ ọ́ nítorí ẹni tí ó ṣe ohun búburú náà tàbí nítorí ẹni tí a fi ohun búburú náà ṣe, ṣùgbọ́n kí àníyàn yín nítorí wa lè farahàn níwájú Ọlọ́run. Nítorí náà, a ti fi ìtùnú yín tù wá nínú, àti ní ìtùnú wa a yọ̀ gidigidi nítorí ayọ̀ Títù, nítorí láti ọ̀dọ̀ gbogbo yín li a ti tu ẹ̀mí rẹ̀ lára. Bí mo tilẹ̀ ti lérí ohunkóhun fún un nítorí yín, a kò dójútì mí. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí àwa ti sọ ohun gbogbo fún yín lí òtítọ́, gẹ́gẹ́ bẹ́ẹ̀ li orí tí a lé níwájú Títù sì jásí òtítọ́. Ìyọ́nú rẹ̀ sì di púpọ̀ gidigidi sí yín, bí òun ti ń rántí ìgbọ́ràn gbogbo yín, bí ẹ ti fi ìbẹ̀rù àti ìwárìrì tẹ́wọ́ gbà á. Mo yọ̀ nítorí pé lí ohun gbogbo mo ní ìgbẹ́kẹ̀lé nínú yín.